Ìwọ tí wọ́n kàn wá mú pé ìwọ náà darapọ̀ mọ́ wa, ronú. Súnà nábì ń bẹ́ńlẹ̀ ọ̀pátì. Wọ́n ń tẹ̀lé lánàá ẹlòmíì. Tó bá fẹ́ sórí ire ń bọ́ ló yẹ ká gbà. Súnà nábì sallallahu alaihi wasallam ló yẹ ká gbà. So ẹnìkan mú lánàá rẹ̀ wá, mo rí lánàá tànábì ńlẹ̀, títa ló yẹ kí n mú. Náà tànábì wa sallallahu alaihi wasallam. So àmẹ́mọ̀ yí pé téèyàn bá ti pẹ́ nù nǹkan, wọ́n máa wò yí pé wọ́n ń ba tàwọn jẹ́ ni. Ta ni ń ba tiẹ̀ jẹ́? Àníkọ́ ọbọ̀ sójú ọ̀nà gidi, kókó níjọ́ wa kó yé tanra rẹ̀ dànù. Nítorí pọ́jọ́ ń lọ, ìdí tó fi mọ̀ pọ́jọ́ ń lọ ni pé ọjọ́ péréte tó kù fún ọ tó lò nílé ayé, tó bá lò dáadáa, tó pàdé Ọlọ́run, ó dìbà lẹ́jọ́. Torí ẹ̀ súnà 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 ní kí gbogbo ó dì mú. Èsì nǹkan míì tó bá ti yàtọ̀ sí súnà. Torí àlá nàbì méjì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láàárín. Bọ́bá jẹ́ abẹnú kanú jama kan, àbí wọ́n ti fi ọ́ sípò rọ́ kan, fi ilẹ̀ kọ́ ní kíkọ́ mẹ́ta, kọ́ padà sí di súnà Ànábì sallallahu alayhi wa sallam. Torí bí torí rẹ wà nù, òun lójú ọ̀nà téèyàn tọ̀ téèyàn kábàámà, òní téèyàn máa dìmú tí èjò yàn lọ́wọ́.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n ní kí ló yẹ kó jẹ́ àjọṣepọ̀ tàwọn pẹ̀lú àwọn ẹni tó ẹgbẹ́ wọn máa jáde ńlé, tí wọ́n sọ pé àwọn ń jáde lọ, àwọn ń ṣe jáde, àwọn ń ṣe dáwà. Àkọ́kọ́, lópin ìgbà tí wọ́n bá ti ṣe nǹkan eléyìí tó lè yọ wọ́n kúrò ní Islam, tí wọn ò sì gbégbèsè tẹ́ fi lè pè wọ́n kèfèrí, àwọn ọmọ ìyá yín náà lẹ́ẹ̀ máa pè wọ́n ní Islam. Ṣùgbọ́n ẹ gbọ́dọ̀ ṣe tí wọ́n ń ṣe àdádálẹ̀. Àdádálẹ̀ gbọ́dọ̀ ń jáde lọ, gbọ́dọ̀ fẹ́ fi ilé lẹ̀ tó máa lọ, ilé yín ń jò, ọlọ́mọ kan lé olé. So dáwà tẹ̀sìn Islam kìí ṣeré, kìí ṣàwàdà, wà kẹ́kọ̀ọ́. Kódà kó ṣe kẹ́kọ̀ọ́ díẹ̀ lọ́kọ́ nítọ́kọ́ ọmọ á sọ fáwọn èèyàn. So kìí ṣe kọ́kàn jáde lọ, ọmọ rìn káyé, ọmọ akóńtìlú kan, bọ́ọ̀lù kan, ọ̀n ṣe kínní kan, ọlọ́gbé láwọn àní rọ́ọ̀kan sórí. So wàá jẹ́ni tó ṣe pé bẹ̀rẹ̀ látòrí ara ẹ̀, tó fi dórí ìyàwó ẹ̀, tó fi dórí àwọn ọmọ ẹ̀, tó fi dórí àwọn mọ̀lẹ́bí ẹ̀, tó fi dórí ará àdúgbò, tó fi dórí aráàlú, bí dáwà ṣe ń spread, bí dáwà ṣe máa ń spread. Ṣùgbọ́n fákìdù ṣẹ́yí la yu'ti, ní téèyàn ọba ní èèyàn lè fún yàn. Nígbà tó ọba ti ní mà, àlọ́ lọ́ọ́ máa pa. Àlọ́ ò ní pẹ́ sẹ́nu ẹni tí ò ní mà. Irọ́ ò ní pẹ́ sẹ́nu ẹni tí ò ní mà. So ìmọ̀ ni wọ́n máa ń kọ́ wọ́n tó di pé wọ́n ń pèèyàn sẹ́sìn Islam. So eléyìí jẹ́ bó ti ṣe jẹ́. Gbogbo àdádálẹ̀ àdádálẹ̀ tó bá ti yẹn súnà Ànábì sallallahu alaihi wasallam, gbogbo ẹni nonsense táwọn èèyàn ṣe àdádálẹ̀ àbí kúfúrú ní abẹ́ rẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan yẹn ń bọ́ sí. Inú kọjá àdádálẹ̀ àbí kọjá kúfúrú, inú kọjá àdádálẹ̀ àbí kọjá kúfúrú, èwo ló wá dá? Dádádálẹ̀ ló ṣe fi para ni àbí kúfúrú ló ṣe gbé wọ̀? So gbogbo ọ̀dá ó jẹ́ bó ṣe jẹ́. Lẹ́yìn náà ìwọ tí wọ́n kàn wá mú pé ìwọ náà darapọ̀ mọ́ wa, ronú. Súnà nábì ń bẹ́ńlẹ̀ ọ̀pátì. Wọ́n ń tẹ̀lé lánàá ẹlòmíì. Tó bá fẹ́ sórí ire ń bọ́ ló yẹ ká gbà. Súnà nábì sallallahu alaihi wasallam ló yẹ ká gbà. So ẹnìkan mú lánàá rẹ̀ wá, mo rí lánàá tànábì ńlẹ̀, títa ló yẹ kí n mú. Náà tànábì wa sallallahu alaihi wasallam. So àmẹ́mọ̀ yí pé téèyàn bá ti pẹ́ nù nǹkan, wọ́n máa wò yí pé wọ́n ń ba tàwọn jẹ́ ni. Ta ni ń ba tiẹ̀ jẹ́? Àníkọ́ ọbọ̀ sójú ọ̀nà gidi, kókó níjọ́ wa kó yé tanra rẹ̀ dànù. Nítorí pọ́jọ́ ń lọ, ìdí tó fi mọ̀ pọ́jọ́ ń lọ ni pé ọjọ́ péréte tó kù fún ọ tó lò nílé ayé, tó bá lò dáadáa, tó pàdé Ọlọ́run, ó dìbà lẹ́jọ́. Torí ẹ̀ súnà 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 ní kí gbogbo ó dì mú. Èsì nǹkan míì tó bá ti yàtọ̀ sí súnà. Torí àlá nàbì méjì, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam láàárín. Bọ́bá jẹ́ abẹnú kanú jama kan, àbí wọ́n ti fi ọ́ sípò rọ́ kan, fi ilẹ̀ kọ́ ní kíkọ́ mẹ́ta, kọ́ padà sí di súnà Ànábì sallallahu alayhi wa sallam. Torí bí torí rẹ wà nù, òun lójú ọ̀nà téèyàn tọ̀ téèyàn kábàámà, Oní téèyàn máa dìmú tí èjò yàn lọ́wọ́. Nísìn ẹnìkan ló fẹ́ ṣe, òun fẹ́ sọ àṣírí àwọn alùsúnà yẹn. Ẹ dákun, tálẹ̀ rúrú rẹ̀ ọba àbásírí rẹ̀ ó tú àṣírí àwọn alùsúnà ẹ gbọ́rọ̀. Àmọ́ tá a bá sọ pé a fẹ́ sọ ti yín sẹ́lẹ̀ dúró? Sọwọ́ èyí tá a bá rọra yán báyìí, ayé lè dàrú mọ́ wọn lọ. Bó wà ní tá a bá fẹ́ hú sí désàlẹ̀ kòkò, nǹkan ó sì. So torí ẹ̀, torí kò dòdò ní súnà, ẹ̀rù onígbà alùsúnà kan láyé. Ẹnìkan ní àṣírí àwọn alùsúnà máa sọ tẹnu rẹ̀ ọba yá. Àmọ́ tí mo bá ní mo fẹ́ sọ àṣírí jàmáà kan lónìí, sẹ́wọ̀n pé nǹkan ó sì. So nítorí pé ń tá kó jáde ní tẹ́ gbọ́rí láyé, ẹ mọ̀ àṣẹ bí wọ́n ṣe rí nù. So àwọn wà wò pé ẹ ti gba ayé àwọn jẹ jàmáà ọ̀fọ̀, yóò fọ́ tẹ́lẹ̀ náà, gbogbo jàmáà burúkú yẹ kó fọ́, Ọlọ́run kó fọ́ gbogbo ẹ̀. Ọlọ́run kó túbọ̀ gba súnà Nabi Muhammad sallallahu alayhi wa sallam láàyè. So torí pé kò yẹ ká parọ́ fún àwọn ẹrú Ọlọ́run, òdodo náà ló yẹ ká sọ fún wa. Ẹni tọ́lọ́run bá fẹ́ fún dáadáa yóò ṣe, ẹni tọ́lọ́run ò sì fi ṣe kòńgẹ́ yóò gbọ́, kò ní tẹ̀lé, àbínú sí, torí pé Ọlọ́run ṣe máa ń ṣe náà nù, yóò fa àwọn kan mànà, kò ní fa àwọn kan mànà. Tẹ́lẹ̀ ìjẹ́ bó ti ṣe jẹ́. Arọ gbogbo ẹni tí ó bá sí lórí súnà, kọ́dàkù kọ́ má jẹ́ kí aago lù mọ́ lọ́wọ́, kó náà darapọ̀ mọ́ súnà. A sì dúpẹ́ fọlọ́n, súnà èsè jàmá tápé ẹ sọ fẹ́ wọ súnà àbí bẹ́ẹ̀ kọ́, ẹ̀yin ọmọ ẹ fún káàdì. Ṣé nǹkan kan jọ bẹ́ẹ̀? Kò sí tọ́jọ́ bẹ́ẹ̀. Allahu akbar. Àmọ́ kò sí bó ti ṣe darapọ̀ mọ́ àwọn ahli sunna tó máa ṣe sunna tínú ẹnì kò ní dùn nínú àwọn ahli sunna, inú gbogbo wa ni ó dùn. Kò sì sí bó ṣe sọ pé ò ṣe sunna, wàláhì tọ́kàn wò ní bàjẹ́, torí pà ń fẹ́ dáadáa fún ọ ni. Ìwọ ló kàn lè jẹ́ pé kò tí ì yọ. Kò sẹ́ni tó yẹ kó fẹ́ràn bí ẹni tí ń pè ọ lọ sídìí sunna, kò sẹ́ni tó yẹ kó kórìíra bí ẹni tí ń lé ọ jìnnà sí sunna. Torí ẹ̀, Ọlọ́run ẹlẹ́dàá kó bá fi gbogbo wọn mànà, kó bá dá wọn padà sídìí sunna.